Nobody bother me. Peaceful chilling. This is the only way.
Lórí ìkànnì yìí láti máa ṣe àtúpalẹ̀ lórí ọ̀rọ̀ owó.
The same shit. My love for the streets. That is the only way.
Á tún máa láǹfààní àti máa ṣàlàyé àwọn nǹkan wo ló tún jáwó.
Dance floor, make you wanna talk, make you shocking on the stoop while you rocking and jamming to sounds from DJ Spino. Money on my mind, my mind, my mind, oh money, oh money, got you, everything around me, got you, everything around me, got you, like money dey my mind, money dey my mind, oh God, big money, oh money, got you, everything around me, yeah, got you, everything around me.
Also on this show, we tell you about what you can invest in, things you need to be careful of when people talk to you about investment, when people tell you invest in this, invest in that. What are those things that you need to know before you drop your money?
You know say you bother, you know say you harder, you know say you gotta. Just way our way. Fine, fine girls all up in on the club tonight, just way our way.
We know they close office open every time we enter bank 10 o'clock. I get time. They say they open. And anytime you talk money, just know it's too baba one day go. And DJ Spin all
And also, at the same time on this show, we tell you about those things that we cover that it's more or less like irọ́ ń parọ́ fúnrọ́. You understand what I mean?
What I go tell you say, I know you.
Like today, we'll be talking about the truth behind multiple streams of income.
See,
There is so many lies around multiple streams of income.
Money on my mind,
How does multiple streams of income actually work?
Everything around me.
What is it that you need to do when it comes to multiple streams of income?
I want God, big money, money, got you, everything around me. Got you, everything around me.
Eléyìí wà lára nǹkan tá a máa gbé yẹ̀wò lórí ètò yìí lónìí.
One day call.
But first, let us talk about what is happening in the world of the stock market. Like we normally do every week, we tell you what is happening with the stock market specifically. How are they doing? Because I've told you that John, and it will be a shame on them.
Good life ìpadà kí n máa yan fandafanda lójú ẹlẹ́gàn mi o. Money, money, money ego ó máa bọ̀ o.
All right, so they have published, they have mentioned these two companies, ProVest and MyShare Investment Schemes. Ẹ má lọ kówó sígbó o.
Jọ̀wọ́ mo bẹ̀bẹ̀ o.
Ẹ kó má di pé ẹ lọ company míì tí SEC tún identify tó jẹ́ pé ẹ má kówó sí wọn lọ́wọ́ o. Another company is UYJ Multitrade Limited.
Lówó mo ti mọ̀ tẹ́lẹ̀.
SEC sọ pé àwọn ò mọ̀ wọ́n rí, ẹ má kówó fún wọn o.
Ayọ̀ káyọ̀ o. Bàbá bless me o.
This UYJ Multitrade Limited claimed to serve as an investment advisor or fund manager in the Nigerian capital market, and they promote My Share Scheme. Wọ́n ní wọn mọ̀ wọ́n rí o lórí Nigerian capital market, they don't know them.
Dákun mo bẹ̀ o.
Àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀ ni wọ́n ní wọn mọ̀ wọ́n rí.
Bàbá give me good life ìpadà kí n máa yan fandafanda.
So you need to be
Ego money o. Jọ̀wọ́ yálé mi dákun mo bẹ̀ o. Orí mi gbére máa bọ̀ o. Ẹ̀dá mi má ṣe yàgàn. Owó wọlé mi dákun jọ̀wọ́ o. Ayọ̀ wọlé mi dákun mo bẹ̀ o. Ó yá nà.
All right, the Security and Exchange Commission, they were those ones that are in charge of the Nigerian Stock Exchange, have also announced that if you buy public offer, bóyá ẹ̀yin ò tiẹ̀ mọ̀, tó bá ra public offer nígbà míì, ó máa ń pẹ́ kí public offer yẹn kí wọ́n tó sọ fáwọn tó ní pé wọ́n ti assign ẹ̀ fún yín o.
Lójú ẹlẹ́gàn.
Nísìnyí, a warning to the public pé àwọn kan wà tí wọ́n ń pera wọn ní Provest, tí wọ́n á ní kẹ́ ẹ wá invest pẹ̀lú wọn, ẹ sá lọ o.
Your body's amazing, you're perfect head to toe.
Àwọn kan wà tí wọ́n ń pera wọn ní UYJ Multitrade Limited.
Tí wọ́n sọ pé àwọn wà associated with the Nigerian capital market and they promote my share schemes, please don't invest with them.
Ó ní kókó, má lọ sùn ẹgbẹ́. And if you dance like that.
Èyí tó dàbí àbúrò wọn tàbí tó jẹ́ family kan náà, ìyẹn Promise Land Estate Limited and Promise Land Building and Construction Limited, tí wọ́n jẹ́ family Provest, wọ́n kó wọn papọ̀ and mention that please beware.
Na girl before she say na me no. Baby, come.
Before you say, "Oh, the commission is what they promise as a return," ti ra shares rí, tó jẹ́ pé fún dìkan àbí míì wọ́n claim àwọn dividends yẹn, ẹ lè claim ẹ̀ fún wọn. You can claim those dividends on their behalf.
It's over. Be like say I be J Fem Production.
Destiny Boy náà rè o. Bàbá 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 bàbá, mo rọwọ́ rẹ nínú ayé mi. Ayé mi dára o, mo wá dúpẹ́. Màmá mi ló máa ń sọ wípé ọmọ mi máa ṣàfarawé. Keep on praying every day and keep on asking all the way. Bàbá mi ló máa ń sọ wípé ọmọ mi Ṣàfarawé.
All right.
Keep on praying.
So if your parents have died and they've not been able to access the CSCS account with a Nigerian accredited stockbroker.
Ọmọ mi And keep on asking all the way. Time is money. Time is money.
And if you have any issue around shares or anything, you can call in and ask me any question as it relates to the stock market.
Time is money. Ọmọ mi, time is money. When I dey strive, when I
And that includes those numbers to call is the one that comes in directly to the studio, 070 48 00 10 15 or 080 22 10 21 63.
Ti yẹ lọ kọ́ máa lọ yọ bátìrì yẹ lọ. Bó ṣe wo Olúwa.
All right, so those are the numbers to call if you have any trouble as it relates to shares.
Ló fi ṣe mí lọ́mọ ológo. Bàbá dá mi lóhùn. Ìrówó jẹ́ gbádùn. Kí client mi sanwó kó má ká mi lóhùn. Màmá mi ló máa ń sọ.
All right, I'm going to discuss something because we have all been lied to.
Ọ̀rẹ́ mi
When it comes to finances, we have all been lied to.
dára o, mo wá dúpẹ́. Màmá mi ló máa ń sọ wípé ọmọ
Àwọn èèyàn máa ń parọ́ tó bá di ọ̀rọ̀ business.
Everyday.
Wọ́n dẹ̀ máa ń parọ́ tó bá di ọ̀rọ̀ olówó dé.
Bàbá mi ló máa ń sọ wípé ọmọ mi máa ṣàfarawé. Keep
Nǹkan méjì kan ní pàtàkì ni mo máa sọ̀rọ̀ lé lórí.
Time is money.
Well, I'm going to discuss two things that people have lied to you about.
My time na my time, your time na your time.
The number one thing that I'm going to discuss will be multiple streams of income.
Time is
One will be as it relates to the use of money.
Jẹ́ bó ṣe wo Olúwa ló ṣọlá, Olúwa dá mi lọ́lá.
Ah, àwọn èèyàn máa ń parọ́ gan tó bá di to situation yẹn.
Bàbá dá mi.
Aṣọ agbára àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Dempsey Boutique, ìyá aláṣọ ní gbogbo ẹ̀ kalẹ̀ sí bíbà lóní bọ́ndù-bọ́ndù tàbí alára túta, wholesale and retail. Gbogbo ìjọ aláṣọ funfun, gbogbo ẹni fẹ́ ṣe ọpẹ́ àṣejẹ́ ìtẹ́wọ́gbà tó fi mẹ́ẹ̀yìn tẹ́ fẹ́ máa ṣòwò spiritual materials. Ẹ bá mi ká lọ sí Dempsey Boutique lórí ilé iṣẹ́ wọn tó wà ní nọ́mbà 20 Pópó Ọlábọ́lá Jókòó Street, Gbàgádà, Lagos. Email adéọlọ́wẹ̀@yahoo.co.uk. Ẹ bá wọn pàdé lórí Adéọlọ́wẹ̀ lórí Facebook. Telephone 08023084138 tàbí +44 7904333720. Dempsey Boutique, we make you look and feel good.
Better Life app, gbowó wọlé, gbowó jáde láì fàsìkò ṣòfò. Èyí sára ọ̀tọ̀, kò sí retí ọ̀pọ̀ àkókò lórí transfer lẹ́sẹ̀kẹsẹ̀ ní. Kóró ní ó wọlé. Owó gẹ́gẹ́ lọ́pọ̀ yẹn fi ń ra data ní àbí kan. Ṣùgbọ́n ẹ̀dínwó tó reasonable lórí data ìní ní Better Life app. Ẹ̀dínwó ní airtime pẹ̀lú. Bó fẹ́ transfer owó sọ́nà tó jìn rere tàbí lẹ́sẹ̀ kòkó, ayé rẹ̀ ń bẹ o. Ọ̀pọ̀ ló ń dájọ́ tí wọ́n kó wọn wọgbó láyé kamari ní Better Life app. Wọ́n bọ̀ transfer owó ẹ láì yegin. Ìwọ́n náà fetí gbọ́n tí wọ́n ń ṣe nílé iṣẹ́ Better Life app. Money transfer to bank, data subscription, cable.
They intend to sell something to you.
Cause God time.
Most people that preach multiple streams of income do not have your interest at heart.
Rere máa ṣe láyé mi, mi ò ní ṣe bàjẹ́.
Or àwọn tó máa ń sábà sọ pé you need to, what is your plan B?
Lọ́lá.
I don't know whether you've heard them say, "What is your plan B?" If you've ever heard people say, "What is your plan B?" you will notice that most of the time, the plan B they are asking you as your own plan B.
Keep on hustling all the way. Bàbá mi
Then there's something special about Now, when someone now tells you that with this business that you're doing, you need other sources of income, àlàyé kan tí wọn kì í ṣe fún yín, màá ṣàlàyé yẹn délẹ̀délẹ̀ lọ́sàn-án yìí.
lọ́mọ. Ọmọ mi máa ṣàfarawé. Keep on praying every day and keep on hustling all the
The explanation that most people give that is incomplete or an incomplete explanation, we're going to delve into it this afternoon for you to understand that this thing is not as juicy as the way they normally promote it. Single business.
Money the only thing, the only thing greater than money. My brother is my money.
So if you are now wondering, how can this be possible? How do you do that?
Gbòòrò tó bá lówó lọ́wọ́, they won't come true. Yeah, olówó lọ́sàn-án.
This is it. Let's make a clear example. Let's assume that I don't know whether you've seen a palm tree before. Yeah, a palm tree. Your business is just like a palm tree. From a palm tree, you can generate different product from a palm tree. Lára nǹkan téèyàn lè rí lára ọ̀pẹ ni ìmọ̀ ọ̀pẹ. Wọ́n lè fi ìmọ̀ ọ̀pẹ, wọ́n lè sọ́dọ̀wọ́ abẹ́ẹ̀kọ́. Ẹ̀yìn tó wà lára ọ̀pẹ, ó lè dowó. Lára ẹ̀yìn yẹn, wọ́n lè yọ ìhá. Your business is just like a palm tree.
Praise the Jam Maker.
The only issue tó wà ńbẹ̀ ni pé tó o bá tí ì rí náà rí bẹ́ẹ̀. Let me give you an example of multiple sources of income from your business. Ó mọ̀ pé normal normal, ó ní nǹkan tẹ̀ ń tà, ó ní services tàbí product tẹ̀ ń tà. So when someone come to your shop or your office to buy one, meaning pé customer yẹn wá ra nǹkan tẹ̀yìn ń gbé kalẹ̀ tẹ̀ ń tà, it becomes one source of income. Tí ìwọ bá wá smart, tí wọ́n smart dáadáa, tẹ̀yìn smart dáadáa, tí ẹ wá ń keep record, if you can keep record.
Cause if you no get this rap.
All right, while I'm now explaining this, some people might be saying, ah, they used to talk about Dangote. Pé ṣebí Dangote ní multiple sources of income. Ó níbi tówó
Do, do, ọ̀gẹ̀dẹ̀ do, do, you go make this.
The problem is most of the time we just want to see, we want to achieve the success that took somebody 20, 10, 20 years to achieve. We want to achieve it today.
Money stopping nonsense. Brother, shey you know. Eh, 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 oh.
But if you are looking at, okay, how can I get different money? It is not compulsory that I should start my own poultry. That is what I'm telling you. What most of us will do, I know lọ bẹ̀rẹ̀ business yẹn. Wà wá ní eléyìí half bake, tọ̀hún half boiled, eléyìí half fried. Gbogbo ńgbà tí gbogbo kìnìyẹn wà kò wà ní jọ́ kan.
Olúwa ló ṣòwò.
Been lied to, and that lie has settled in your head.
So shines on the beat.
And that is why today people borrow money to do everything. In fact, they borrow money to get married. Ẹ á ní jẹ́ kí n jẹ ojú àlejò lèèyàn ti jẹ gbèsè, ẹ̀yìn ẹ̀ lèèyàn ti san. Àwọn situation kan máa ń wà téèyàn máa ń jẹ gbèsè lójú àlejò tí wàá tó wá fi o ò tún ní rí san, wọ́n á tún wá yẹ̀yẹ́ ẹ̀ lójú àlejò yẹn náà.
Wicked.
Many times you people borrow money to look important. Jẹ́ káwọn èèyàn mọ̀ pé mi náà ti àrùn. If you cannot afford an iPhone, don't kill yourself in the process. Well, no, it's part of something that some people look at as an achievement. Tí aláìfóònù bá tiẹ̀ wọ ibì kan, ìyẹn ló tiẹ̀ máa ń fọ́nì jù. Tán bá débì kan, bóyá ọ̀ràn tí mú fóònù wọn dání nígbà tán ń lọ, tán bá padà dé, á ní, "Sorry please, sorry please, did you see my iPhone?" Dandan ni kẹ́ ẹ̀ fi hi síwájú ẹ̀ ni. "Did you see my phone?" He said, "Did you see my iPhone?" Because achievement ni lọ́dọ̀ àwọn kan.
If you're not talking money,
You are talking nonsense.
Ó yà mí lẹ́nu jàre.
Sima, Yovi, Yovi. Not talking money, so you talking nonsense.
So remember this and remember peace.
Money, so you making no sense.
Motivational speaker, motivational speaker. I'm not still speaking motivationally now, but it's just as simple as this. Simple as this.
Hey Siri, tí rẹ kò bá, hey Siri, tí rẹ kò bá bá mi sọ̀rọ̀ owó, bá mi sọ̀rọ̀ owó.
Ìwọ fi Siri ilẹ̀, fi Siri ilẹ̀, já lọ polówó ọjà náà. Tó ìwọ fi Siri ilẹ̀, fi Siri ilẹ̀, já lọ polówó ọjà náà. Tó a bá dé, kó wá bá Siri, a bá dé, kó wá bá Siri sọ̀rọ̀.
ADN Radio 101
Sọ̀rọ̀.
ADN Radio 101.5 FM, E.5 FM, Ìbàdàn, broadcasting for all. Ìbàdàn, broadcasting for all.
Ọ̀rẹ́, kí ló lè wá fọwọ́ gbárí ní? Ọ̀rẹ́, kí ló lè wá fọwọ́ gbárí níta gbangba tó fẹ́ dójú tì mí ni?
Irun ìyún mi ni, ìjẹta ni mo sì ṣe irun yìí o.
Ṣé kìí ṣe ibìkan náà níwọ̀ àtọkọ rẹ ti lọ ṣerun? Torí bí ìgbà tí wọ́n fàdá gẹrí fọkọ rẹ ló ṣe rí o.
Ibẹ̀ ni o.
Bó o ṣe gbóge tó. O ò tí ì gbọ́ nípa St Michael Exclusive Unisex Salon, ọ̀jìnì iléeṣẹ́ aṣerunlóge atún ojúṣe bíi tọmọ tuntun nínú kábàániṣe oríṣiríṣi irun ìṣọkùnrin àbí ìṣobìnrin. Lára àwọn nǹkan tí wọ́n ń ṣe òun náà ni hair cut, relaxing of hair, Ghana weaving, wig installation, wig revamping, dread, tó fi mọ́ ṣíṣe ọwọ́ obìnrin lóge, pedicure, manicure, facial ògbẹ́yìn. Gbogbo ohun tá a fi ń ṣe ohun ọkùnrin lọ́ṣọ̀ọ́ àti tóbìnrin, ó tún wà níṣẹ́ pẹ́. Kí ló wá ń dúró wò?
Ọ̀bùn mi débẹ̀.
Wọ́n wà ní Angel Castle and Castle Plaza, ládojúkọ DSTV office, Akálà.
Assalamu alaikum. Ayyuhal muslimuna wal muslimatu wa rahmatullahi.
Asalaamu alaikum wa rahmatulahi wa barakatu. Ìkànnì JDN 101.5 FM, number 1 Church Street, Jos B Road, Ọ̀kadé, Ìbàdàn ló ń kí wa pé a kò ń gbẹ́ o, a kú iṣẹ́ olóore lè dáńgùwà ẹ̀sẹ̀ tí mú ọkàn dògùn torí ìgbàgbé ní ìrẹ́nilétí ṣe wa o. Ẹ jẹ́ ká wá gbọ́rọ̀ Ọlọ́run tí mú káyé ẹni ó dọ̀tún ní oṣù Ramadan. 18 day of Ramadan yóò mọ wáyé ní gbàgede ìkànnì JDN Radio, Jos B Road, Òkè Àdó, Ìbàdàn ní dédé aago 12 ọ̀sán gẹ́gẹ́. Ara àwọn àlejò ọjọ́ náà ni Alhaji Abdulrahman, aláṣẹ Arifa Travel and Tours, Alhaji Sakirat Aduke YK Abbas, Alhaji Olóyè Ismail Adémọlá Yusuf Adanla, Balógun Adanla Ìdó, Alhaji.